Mo mú mọ̀ràn kan wá kí bàbá wa Ládọjà ó tó dé. Kábíyèsí Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, kábíyèsí, ọlọ́jà rí yín pẹ́ o.
Àmín.
Mo mú mọ̀ràn kan wá, mo ní bàbá wa tí ń bọ̀ wá sórí ipò yìí is not a common man. Olúbàdàn tí Olúbàdàn ò tí jẹ́rú ẹ̀rí ni o. Ẹjẹ́ àfàmọ́ra o, ẹjẹ́ àsọ̀rẹ́ o, ẹjẹ́ àwa lọ o. Ẹ má jà dúró lórí òfin pé èmi mo wà báyìí o. Àwa ni ká náwó o, ká náwó ọ̀fẹ́, ká tètè ná. Bàbá wa Adéyẹmí, wọ́n lò bàbá wa Ààrẹ Àríṣekọ́lá ní ìfẹ́ àárín Ọ̀yọ́ àti Ìbàdàn ò fi já. Kì í ṣe pé kò fẹ́ já. Ààrẹ Àríṣekọ́lá ó tẹ̀ òṣùwọ̀n lórí ọ̀rọ̀ Ìbàdàn. Tàlá lò tífẹ́ yóò fi padà nínú ẹni tá a bá lò ó ní ọ̀kan lọ́mọ Oòduà tòró lọ́wọ́ ànípò Ààrẹ Àríṣekọ́lá nílẹ̀ Ìbàdàn lẹ́nu. Àfi ká lọ wo kí ní ń fà á. Ọjọ́ wo lolóṣèlú ò tó ní máa lu Ọ̀yọ́ Aláàfin mọ́, tó jẹ́ pọ̀yọ́ Aláàfin ní ọmọ lu olóṣèlú? Ìlú tí wọ́n bá ń lo olóṣèlú, development ọwọ́ bẹ̀. Ẹ̀rí company oríṣiríṣi. Ọ̀rọ̀ tó ṣẹ́kù ní ká máa sọ pé a ní kankan lọ́yọ̀ọ́ ju ọba lọ. Ó ṣe jọba nìkan láàánú. Bí wọ́n kà ṣe tó, ọba nìkan kọ́ ni wọ́n ní. Ẹ jẹ́ kí company ọ wà, ẹ jẹ́ kó lórí olóṣèlú ọ wà, ẹ jẹ́ kí gbogbo nǹkan yìí kó wà well organized, development ọwọ́ lù. Kò sí bẹ́yàn bá jẹ́ ọmọ àlè Ọ̀yọ́ nínú ẹ̀, ó dùn sí nǹkan tí ń lọ yìí o. Ẹ̀yin olóṣèlú tẹ̀ ń torí pé ẹ fẹ́ achieve, tẹ̀ ń lọ́ọ́ fi orí àwọn ọba Ọ̀yọ́ gbá tí ò yẹ kó gbá. Bí agbára federal government ṣe tóun, ọ̀rọ̀ chieftaincy abẹ́ gómìnà ló wà, kò sí lábẹ́ president o, àtọ́ kò sí lábẹ́ president.
Allah.
Bí president bá nídìí kankan, yóò pàrọwà ni o. Tá a bá dẹ̀ ń wò pé ńgbà gómìnà kan bá lọ tán, nǹkan kan ò change. Gbogbo eléyìí tó ti change kí àwọn gómìnà tòní ó tó dé, èwo la rí solution sí? Èwo ní correction wá lórí ẹ̀? Ẹ dárúkọ kan ní gbogbo eléyìí tán ti ṣe lọ tí correction wá lórí ẹ̀.
Allah.
Kì í sábà wá. Ọlọ́run sọ kankan nínú Quran láti jẹ́ ká mọ̀ wípé kò sí ní tó bàjẹ́ tọ́lọ́hun ò lè tó ṣe. Ọlọ́run sọ̀tàn Samuel, Ọ̀yọ́ Aláàfin. Àwa ni mò ń bá sọ̀rọ̀ lẹ́nu. Ọlá Aláàfin, Ọlọ́run má jẹ́ kó bàjẹ́. Àwọn dọwọ́ wa, àwọn àdúrà kan bẹ tí ò lè gbà. Bàbá nídìí àti change àwọn kankan nínú system. Wọ́n nídìí àti change model operandi. Ọ̀yọ́ náà nídìí àti change àwọn kankan. Bọ́yọ̀ àti Ìbàdàn ṣe jẹ́ ọmọ ìyá tó yẹ, tá a bá dá ìfẹ́ yẹn padà, yóò affect a lot of things. Bẹ́ẹ̀ mi ṣe jẹ́ ọmọ Ọ̀yọ́ lọ́lọ́run sí mi ní ọmọ ìlú Ìbàdàn.
Allah.
Gbogbo tí mo jẹ́ lé ní ìlú Ìbàdàn, mi ì jẹ́ bẹ́ẹ̀ lọ́n kọ́ yọ bàjẹ́, mi ì jẹ́ bẹ́ẹ̀ lọ́n kí ìlú Ìbàdàn bàjẹ́.
Allah.
Ọlọ́run sọ̀tàn Samuel. Samuel ló ń rìn lọ, ló wá wo ìlú Israel. Ogun ti jà níyẹn nígbà yẹn, ogun jà ìlú Israel. Mo sọ àní kò síbi alákatakí tí ó wọ̀ ìgbẹ̀yìn rẹ̀ ìjà. Ogun bá jà lú Israel, Samuel wà kọjá lọ, lọ́ba wọ ọ̀kan, ló bá rí, ó ní yéé, àná yóò yí lọ́wọ́ adi ìbàdàn mọ́ tí a ṣé ìlú yìí sì lè padà dìde mọ́? Ìlú Israel ló ti dẹ́rù yìí. Fáamátà Allahu mi'ata amin. Ọlọ́run bá lù pa ibi tó ti wí náà lọ́lọ́run ti ní kó kú, ó sì kú. Ìtànù Kùránì ni o. Ó bá kú, 100 ọdún ni ló fi wà lókù, egungun ẹ̀ jẹrà, ó ti dèrò pẹ̀. Níjọ́ tó wá pé 100 ọdún, Ọlọ́run á jí dìde. Ó wá ń gbọ́n ara nù, ó ní áá, oorun yìí mà dìbò o. Mo ní wákàtí 2 ṣe wá dìbò tó báyìí. Ó wá ń gbọ́ ohùn màláìkà tí ń sọ fún pé rárá, ó ti lu 100 ọdún bí ọwà yẹn o.
Allah.
Ràkúnmí tó kò débi báyìí dà, ó wo ibi tó so ràkúnmí má kò rí mọ́. Òun náà bí wọ́n ṣe jẹrà lòun náà jẹrà. Ó yá, máa wo erùpẹ̀ yẹn. Lọ́ba bẹ̀rẹ̀ sí wò sojú ẹ̀, erùpẹ̀ yẹn fi fọ́ọ̀mù tó di ràkúnmí padà. Atẹ́gùn fẹ́ sí, ó yán, ó pariwo, ó di ràkúnmí alààyè. Ọlọ́run wa ní tíì tó gbé dání jọ yẹn, tó mú, tó gbé kalẹ̀, tó fi káwọ́ mọ́rí, tí ìyẹn ó yá lọ wò ó. Wo tíì tí mu, tí ìyẹn ò tutù fún 100 ọdún.
فلننظر إلى طعامك وشرابك.
Oúnjẹ àti mú rẹ̀ fọ́gọ́rùn ọdún kò tutù. Ní yẹn túmọ̀ sí ni pé Ọlọ́run sọ fún pé mo lè má jẹ́ kí nǹkan ó bàjẹ́. Níta yìí rò pé ó lè bàjẹ́, mo lè má jẹ́ ó bàjẹ́ lọ́gọ́rùn ọdún. Ọ̀yá ìrẹ Samuel, ọ̀yá wọlé Israẹli tó ní bó o lọ́lọ́run ṣe tó fẹ́ jí ẹ sọ́lá yìí lè padà. Ọ̀yá wọlé Israẹli. Nígbà tí ó wọ ó ti rí electric tí ó sì tẹ́lẹ̀ ti débẹ̀.
Gbogbo ilé ńláńlá tí ò sí bẹ̀ ti dé, ìlú yẹn ti dìde kọjá bó ṣe lérò. Ó wá ní mo ṣẹ̀ṣẹ̀ gbà pé kò sí tọ́lọ́hun ò lè ṣe, kò sí tọ́lọ́hun ò lè ṣe. Ọlá tó bá ń bàjẹ́, Ọlọ́run lè tún ṣe. Àmọ́ ńgbà tọ́lọ́hun ọ̀dà ọ̀la alẹ́ Ísírẹ́lì padà lẹ́yìn 100 ọdún mà ní 100 years ní tó bàjẹ́ tó padà. La fi gbọ́dọ̀ máa ṣètò ayé ní ọgbọ́n díẹ̀, àgọ̀ díẹ̀. Àwọn àyè ibì kan bẹ tálágbára ó ṣe bí òmùgọ̀. Àwọn àyè ibì kan bẹ tálágbára ó ṣe bí ẹni tí ò rí nǹkan. Àwọn àyè ibì kan bẹ tálágbára ó ṣe bí ìgbà tí ò gbọ́ nǹkan. Àwọn àyè ibì kan bẹ tó jẹ́ pé ẹni tí ò tó alágbára, alágbára ó tẹ̀ fún. Bí ìgbà mọ́tò bá ń travel lọ ní one way ni, mọ́tò ń travel lọ ní one way, trailer wa overtake pàdé ẹ̀. Àwọn trailer yẹn ń bẹ láyé, tó o bá ti rí trailer tó overtake pàdé ẹ̀, má claim right, claim gbó. Bólú ọba fẹ́ claim àlùkìyàmọ̀, bí trailer bá lọ tán, ó sì padà sójú ọ̀nà ẹ̀, ó máa bá tiẹ̀ lọ. Kí ló dé? Limithili hada yẹ̀dú bolekalibu mi kàmádé.
إن كان في القلب إسلام وإيمان، إن كان في القلب إسلام وإيمان.
Ayú àṣàkì máa bí kàdáhùn kún jẹ́mìlá tààrí wùjúdà jẹ́mìlá ayú àṣàkì. Mo pèrè tó ń pariwo pé
أيها
mo pèrè tó ń pariwo pé wọ́n bà nǹkan jẹ́.
ما
Máa bí kàdáhùn, àìsàn kankan ò sí ọ. Kún jẹ́mìlá, wọ́n gangan yẹra rẹ wò. Ní tí a bá ní òdà, change ẹ̀. Tó o bá tiẹ̀ lè change tí òdà, tààrí wùjúdà jẹ́mìlá, ọ padà rí pé nǹkan padà balance, nítorí ẹwà ọ padà wọlé. Nítorí náà, mo bí Ọlọ́run fọyọ Aláàfin, Ọlọ́run má jẹ́ kó bàjẹ́. Mo bí Ọlọ́run fún bàbá wa Aláàfin, ọba tó ní ọba, Ọlọ́run kó máa dúró tì. Mo wá bí Ọlọ́run fún gbogbo ọmọ Ọ̀yọ́ Aláàfin, àgbéga lórí àgbéga, Ọlọ́run jẹ́ kó wọ̀ ní. Àmọ́ o, nínú ìlú tọ́yọ́ ò gbọ́dọ̀ bá jà, ìlú Ìbàdàn ní number one. Tábúrò ẹ̀ ní bá burú ju ẹ̀gbọ́n lọ, ẹ̀gbọ́n ọmọ ẹ̀dọ́gbọ́n mánéjì àbúrò ní o, ẹ̀gbọ́n ọmọ mánéjì àbúrò ní o, ẹ̀gbọ́n ọmọ mánéjì àbúrò ní o. Bàbá wọba Ládọjà ó kù lọ́ba tó kéré nínú ayé, èèyàn mánéjì irú wọn ni. Ẹ̀rọ ní ìfẹ́ tó sáré wá tó ń pè bá mi bá mi, nǹkan yé wa jura wa lọ ní. Ọgbọ́n díẹ̀, àgọ̀ díẹ̀ la fi ń ṣàyè.
La fi ń ṣàyè.
Ọgbọ́n ń pọ̀ lọ́gbọ́n lára.
Ọlọ́gbọ́n lára.
Ọ̀fẹ́ mi lójú ẹ kò lè sórí rẹ̀.
Ọgbọ́n díẹ̀, àgọ̀ díẹ̀ la fi ń ṣàyè o. Àpọ̀jù ọgbọ́n pọ̀lọ́gbọ́n lára. Gọ̀fẹ́ ní tójú ẹ kò lè ráyè ṣe.
Àkùrẹ́ ní yá ayú anas inna khalaqnakum min dhakarin wa untha wa ja'alnakum shu'uban wa qaba'ilan lita'arafu. Ẹni fẹ́ ra lé, ẹ máa bọ̀ nílé sí Akéwùgbà Gold. Anílé anílẹ̀ tó pọ̀ tó dẹ̀ láǹbáríkà, acres of land àti ilẹ̀ ìgboro. Ẹ bá wa dòwò pọ̀, Ọlọ́run ó máa ṣàánú ẹ̀yin náà. Bákan náà, school wa, ẹ mọ̀ ọmọ wa sí school àti ilé kéwù wa, àwọn ọmọ náà láǹbáríkà. Umara Ramadan àsìnrọ́gbọ́n dá sí. Ẹni tí ò bá ti ráyè, ẹ pè wá. Tí àjì ló ti lọ́dàbí ẹni kó ti fẹ̀yìntì for now, títí tá a fi tún gbọ́ àṣẹ míì látọ̀dọ̀ ìjọba National Hajj Commission, títí tá a fi gbọ́ nǹkan míì. Bákan náà, ẹni wọ́pọ̀, ẹni wáyà, ẹ message wa lórí WhatsApp number wa, 08057818180. Ìlú òyìnbó lọ wà ní Nàìjíríà, ní Amẹ́ríkà, ní Russia, ní ilẹ̀ Lárúbáwá ní, ẹ message, Ọlọ́run dẹ̀ provide fún yín. 080578181. Tó bá dínú Ramadan, ara ìgbésẹ̀ tá a fẹ́ gbé fún Ramadan ọdún yìí, a fẹ́ bẹ̀rẹ̀ ìtààmú mìsíkì, a fẹ́ mọ fún àwọn èèyàn lóúnjẹ. Tó bá ti wá sí ọ̀la tàbọ̀tánla, á fẹ́ lójú dáadáa. Gbogbo ẹni tó bá ní tó fẹ́ fún àwọn èèyàn fún Ramadan, ẹ pè wá sójú yín náà láti máa pè fún àwọn èèyàn. Àwọn kan bẹ́ẹ̀ tán ti máa ń pín owó lálálẹ́ Ramadan, bí bàbá wa láṣẹ wà àbànà tán máa fi ń sọrí wa. Gbogbo ẹni tó jẹ́ pé o fẹ́ fún èèyàn lóúnjẹ, o fẹ́ fún èèyàn lẹ́ran, o fẹ́ fún èèyàn lówó, ẹ pè wá. Àwa náà dẹ́ sàdéhùn pa àníjàmbá àmọ́ náà. Àwọn èèyàn ó ṣe àdúrà fún yín, torí ẹni ó bá fún èèyàn lóúnjẹ ní Ramadan, ọ̀gá orí tó ga ni o. 08057818180.